Hey, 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 my people, wahala dey say e be like rubber rubber. Wunmi finally collect woto woto publicly. Na im dey take disgrace her for inside this very update wey una wan listen to. So my people, my people, make una come o, make we follow watch this one together. But before then, I still remember una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
Mo gbọ́ tí wọ́n ń try láti sọ pé bàbá ló pè é wípé kó wá jẹ kókò, kì í ṣe pé ó déédéé tọ́ bọ kókò. Ẹ̀dùn náà nílé ibi tí wọ́n ti ní ọ̀fọ̀ ọ̀fọ̀ ṣẹ̀ níbẹ̀, ebi wo ni ò bá máa pààyàn bọ̀ tó ò ní mọ́mọ́ yó, tó ò lójútì, tó yẹ pé ò mọ́mọ́ yó, tó bá yẹ pé wọ́n ti gún kókò yẹn lábẹ́rẹ́ fún bàbá Mohbad, bí àtẹnujẹ ò bá ṣe pa African Television, bí ò bá ṣe gbakú bàbá Mohbad kú nìyẹn. Ẹ̀dùn náà, ṣé kò dá kéèyàn máa mọ mo yó, mo yó, mo yó, ipe òkè kéèyàn lójútì, kì í ṣe gbogbo bí lèèyàn ti ń jẹun? Ṣé mo parọ́, Àníkì?
Òdodo rẹ lọ́sọ̀ bọ̀rọ̀ láti you are on point. Òdodo rẹ lẹ́sọ̀, òdodo ọ̀rọ̀ ni. You are very very on point.
Àwọn náà inject oúnjẹ fúnra wọn, náà inject Indomie, náà inject kó lọ jẹ́ wọ́n ti lọ inject oúnjẹ yẹn fún bàbá Mohbad ńkọ́ lọ́jọ́ yẹn nílé tọ́fọ̀ ṣẹ̀ tí wọ́n tó ń ṣe condolence fún àwọn family yẹn, ó wá ní o lọ kí wọn, ó tún lè jẹun.
Kékeré tiẹ̀ ní kí wọ́n inject oúnjẹ. Nǹkan tó dùn mí lé olórí burúkú ẹ̀, ilé tọ́fọ̀ ti ṣẹ̀ wọ́n tí máa jèsí tójú bàbá ẹ̀rẹ́ ọ̀run lójijì.
Á dáa fún yín.
Ọmọ less than 30 years old tí wọ́n débẹ̀ tó jókòó tó jẹ́ kókó yẹn ló máa pa lórí olórí burúkú olè. Ṣé èèyàn tó yẹ kó ṣe ni? Èmi náà pa ṣe bàbá ò bá invite ẹ̀, ṣèbú aṣọ ọkùnrin fún bàbá ni kọ́ tiẹ̀ fún ẹni omi gan ò nílé mu, nítorí pé kí ni mi rò pé òǹgọ́ lọ́mọ, mi rò pé bímọ. Ta ló gbàdúrà kí irú ọmọ ti dàgbà tó yẹn kó fọṣọ lẹ́kùn? Òbí wo ló fẹ́ tọkọ tí tọ́ bá tiẹ̀ bí kẹ́nìkan bímọ fún kó jẹ́ pé díẹ̀ nìkan náà ló wà lára òun àti ẹ̀? Ọmọ yẹn lè sáré dàgbà kó tó Mohbad, bàbá ò lè sáré jẹun ọmọ yẹn kẹ́ ń bo ó máa náà máa take time láti kúrò níbẹ̀ ni. Ẹ̀dẹ̀ wúyẹ̀ yẹn, ẹ jẹ́ ká fi ọmọ tó wà lọ́wọ́ wù.
Onílé o.
Ọmọ wù yìí.
Jẹ́ kí n sáré máa lọ tí Níkì bá sọ̀rọ̀, Samson kò sọ̀rọ̀ àti Cocolex, màá bá yín lẹ́nu ẹ̀sìn, màá ebi ń pa mí ni mi ì finú Láà mi ò bó ṣe máa, mi ò kí n finú mi ṣeré, mi kì í finú mi ṣeré rárá.
Mo nígbà wo lẹ ń padà bọ̀? Ẹ má fi wálẹ̀ o.
Ebi ń pa mí pẹ̀lú ojú àánú.
Ebi ń pa mí ni.
Ẹ wò wọ́n ṣe pé wọn lára, ẹ jẹ́ kán lọ jẹun ẹjọ́ nítorí Ọlọ́run.
Ebi ń pa mí.
Ẹ lọ jẹ. Ẹ lọ
Mo ń bọ̀.
Láti máa yẹ ẹran jẹ.
Ọ̀dà ọ̀dà láti he has a simple life ẹni ẹlẹ́ni. Ẹ mú kí gbogbo wa ikú jọ mẹ́ta nu léyìí o. Ah, mo ní gbogbo yín lọ nà.
Iṣẹ́ ajé ló
Iṣẹ́ ajé ló sọ ọmọ nù bí òkò. Mo máa rí gbogbo nǹkan tó ń lọ, ṣùgbọ́n mi ì lórí ọ̀fẹ́. Tí máa wọ bẹ̀ báyìí, má ti wà pé yìí. Mo wà bí iṣẹ́ tó bá ra ẹgbá, tó bá rẹ ẹgbá kó lè má ní ẹ̀ẹ́gùn ìdílé kan ló ṣe òun. You understand? Nǹkan tó fà tá a tèmi ṣe wá síbi nìyẹn. Wùnmí olórí wù wọ́n ẹ̀ morúkọ ẹni ọmọ wùnyí. Ọmọ wùnyí, irọ́ irọ́ wùnyí ni ọmọ àlè apọkọjáyé. Ọmọọmọlọmọ oyún kàṣí.
Ẹ má bínú mà, ẹ jẹ́ sáré sọ, ẹ má máa pè ní ọmọ wù mí mọ́, ẹ máa pè ní ikú wù mí.
Ẹ gbọ́ ọkọ tí mo pè é.
Ikú wù mí.
Wù wọ́n, wù wọ́n ni, wù wọ́n, wù wọ́n ni, irọ́ wù wọ́n, olórí burúkú ọmọ apààyàn apọkọjáyé aláìlójútì ọmọ àlè. Wọn ní kò lọ ṣe díẹ̀ ní díẹ̀ ní dogun wá sá kìtìkìtì kàtàkàtà kákàkiri pẹ̀lú àwọn wèrè tó ń support. Bí mo ṣe ń bọ̀ láti ibiṣẹ́ lálẹ́ àná yẹn, mo wá rí lára àwọn supporters ẹ̀. Ṣe mọ bí TikTok ṣe máa dédé gbé wọn wá? Bó ṣe gbé wọn wá nìyí, mo dẹ̀ ń drive ní kí lè àwọn wèrè yìí sọ. Tẹ̀bá dẹ̀ wá gbọ́ nǹkan tó sọ lánàá, wọ́n ló ti sọ àwọn kan máa support.
Mama, ik ben klaar.
Bij Kruidvat vind je steeds meer producten die een stapje duurzamer zijn.
Kijk, gerecycled papier.
Nou, kijk eens, die speelt gewoon even de duurzamere rol.
Een stapje duurzamer. Doe er je voordeel mee.
Tẹ̀ pé àsìkò tó yẹ kó sọ̀rọ̀ ló wà yìí o. Ike gbọ́n tó mọ̀ pátápátá nípa ikú ẹ̀. Ó ní káwọn sí pé àwọn èèyàn pé gbogbo àwọn èèyàn ló sá kúrò bẹ́ẹ̀ sí pé majority àwọn èèyàn tó bá bẹ̀rẹ̀ nítorí wọ́n fẹ́ kó sọ òótọ́ ní tó wà ń bẹ̀.
Àwọn tó ń tẹ̀lé nìyẹn, àwọn tó ń bọ̀ ní o. Ìyẹn wa ìkọ́nù wọn máa dáhùn. Òun ò ní dandan ní kó lọ sọ̀rọ̀ o, ṣùgbọ́n lásìkò ọwọ́ tó wà yìí, ó ti wà ní crossroad. You are now in your own crossroad. You can talk what happened. Àwọn tó ń bọ̀ nìyẹn o, àwọn tó fowó Mohbad ọmọ ọlọ́mọ bọ́ nìyẹn. Olórí burúkú, ọmọ àlè, ọmọ ẹlẹ́sẹ̀ òsì méjì, ọmọ ẹgbẹ́ òkùnkùn. Òun ló gún ọmọ yẹn pa mí rò pé ní alibi. I don't think she has an alibi. Àwọn yẹn kan support ẹ̀ ń tọ́jọ́ wà nínú ẹgbẹ́ payanpayan, ẹgbẹ́ mẹjẹmẹjẹ, nítorí ẹgbẹ́ tọ́jọ́ wà aṣọ tí eyín. Mo tún máa ránṣẹ́ sí kí lorúkọ ẹ̀gbọ́n ẹ̀, Karimot. Kí lorúkọ last name Karimot? Ògúnbàwò, Karimot Ògúnbàwò, ẹ̀gbọ́n ikú wù wọ́n, ẹ̀gbọ́n apọkọjáyé wù wọ́n. A tún máa bẹ̀ẹ́ lẹ́ẹ̀kan sí o. Jọ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ lábẹ́ ọ́ o. Mo ṣẹ̀ṣẹ̀ jí ni, so I sound funny. Mo ṣẹ̀ṣẹ̀ jí ni o. So Karimota, ńlẹ́ o, ńlẹ́ o. Gbogbo tó mọ àwọn dúró díẹ̀ o. We are waiting patiently for you. O gbọ́dọ̀ wá sọ tábúrò ẹ ṣe o. Ṣé o gbọ́? Èmi ò ní pè lórúkọ tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ò sọ ẹ́ o. Bó o ní sẹ́ o, Kàrímọ́, Kàrímọ́ ògùn bá ń wo, bó o ní sẹ́ rẹ ọ̀kọ̀ọ̀kan ọmọ nǹkan ìyìn táàbúrò rẹ̀ sọ jẹ́ gbé ta kẹ́mi rẹ̀ lè gùn láyé, ṣùgbọ́n kí wọn náà lè jẹun ọmọ dọjọ́ alẹ́, kí wọn náà lè fọwọ́ sọ̀yà. Ní mọ̀ pé òsì ní Nàìjíríà àgbà táàbúrò ẹ̀gún ìmọ́lẹ̀ tó gùn mọ́lẹ̀ pa òsì ń bẹ́ o. US ló wá o, dem say ló gbọ́ o. Ìrọ́ tó dẹ̀ pa fún ẹ yẹn náà ni kò jù síta. Mo ti repeat ẹ̀ ní last ọ̀rọ̀ tí mo sọ, mo ti máa sọ lè ní àní sọ̀rọ̀ tán. Mo ti ní kó lọ confine nínú ẹnìkan, bóyá o máa lọ voice changer ni, whatever you can use tó bá máa sọ fúnra ẹni, sọ kó jù sí gbòòrò ayé, sọ́tọ̀ kó lọ jù sórí kí lórúkọ ẹ̀, kó lọ jù sórí agbágbé kí gbogbo ẹ máa lọ ráì ráì ráì. Voice changer ò ní sọ ẹni tó sọ o. Ṣé o gbọ́ báyìí? Kọ́wọ́ ẹ lè mọ́ o, because wọ́n ní ẹni tó gbọ́ ńgbà tó ń pààyàn àbáàdó ṣe pòwe. Ẹ̀yin tẹ́ jẹ́ Christian láàrin wa mi, ipò sọ̀kan mọ́ bí ọmọ náà o. Ẹ mọ́ bínú mi, mo pòwe tèmi o. I don't know, maybe it's right or not. So Karimot Ogun bá ń wo, ṣé o mọ̀ pé wà á ti ẹ̀yà kan ló bí bàbá ọ̀tọ̀ọ̀tọ̀? So o dẹ̀ mú mi ayé ṣáájú ẹ̀, gbogbo tó sọ kalẹ̀ tó ṣe damage control, ìwọ náà mọ̀ nígbà tó ló mú lọ sẹ́ńbàṣì ò níwà láti ṣe yẹn. Irọ́ tó pa fún ẹni o dẹ̀ ti wá rókodoro ọ̀rọ̀. Tẹ́mi bá wà ní ṣó ẹ̀, Kàrímọ́ àbúrò mi, tí bá wà ní ṣó ẹ̀, nǹkan tí máa bè lọ́wọ́ ènìyàn first pé kí ló ṣe, báwo ni ọ̀rọ̀ kó ẹ̀ ṣe jẹ́? Àbúrò ẹ̀ ò ní sòótọ́ fún wọn gan fúnra ẹ̀. The only way tó lè sòótọ́ fún ẹ ni pé tẹ́ bá jọ wà nínú ẹgbẹ́ cult apààyàn yẹn, tí mo dẹ̀ dá ọ̀tẹ̀ pé òsì ń bẹ̀, nítorí ọ̀nà ẹ̀ jì. Òun rí tájé ṣe l'Amẹ́ríkà tó wà yìí. Wọ́n lẹ́nu ayé lẹ́bọ̀ o, ẹnu ló ń pa ni, ẹnu ló ń la ni. Ọmọ aráyé lè fẹnu pààyàn, kò nígbà tó máa mú orúkọ ẹ lọ sílé babaláwo. Ọmọ aráyé tún lè fẹnu là ẹ́. Wọ́n ní àwọn wa ló kéré jù nínú ara, òun náà dẹ̀ ló lè ṣe àkóbá fún ara. Kàrímọ́, ìwọ ṣì ni mo bá sọ̀rọ̀ o. Èmi ò nílò àràbù fún ẹ láyé. Mo ti kọjá level tá à ń ràràbù fún ẹ. Ọ̀rọ̀ ẹ ti di ti ẹ̀bẹ̀. Mo bẹ̀ ẹ́, lọ́jọ́ kòkó lọ ro sun orun tọmọbìnrin sùn, gbórin mẹ́ta náà ń pè ní, kó lọ jáde, kó lọ sọ̀kọ́ táàbùrọ̀ ẹ sọ fún ẹ. Àyàfi tó o bá wà nínú ẹgbẹ́ tó ti ń pààyàn tí àbúrò ẹ wà, ó wà nínú ẹgbẹ́ burúkú. Ọlọ́run mo yẹ ẹgbẹ́ cult tó lọ join, àwọn ẹgbẹ́ ọ̀dájú. Wọ́n ní misery love company. Má jẹ́ kó ẹ mọ́ra o, má jẹ́ kó fọṣẹ́ tí wọ́n yí ẹ lára o, sódà tó wẹ̀ ó yán kọ̀ọ̀kan ó mọ́. Tọ́rọ̀ bá wọn jáde lọ́jọ́ ọ̀la, ìwọ náà àrípò ti sọ ètò mọ̀ ń pa ẹ̀. Ṣùgbọ́n má ṣe damage control ti bú bàbá o, máa wọ́nà láti remediate, ṣùgbọ́n o máa wọ́nà láti lọ bẹ bàbá o. Èmi mọ̀ bí wàá ṣe ṣe o, pé o máa pè sórí ṣòwò wọn ni wàá ṣe kan. Bàbá tó bí ẹ lọ́mọ o, bàbá àkọ́bí bàbá òun nìyẹn, òun ni òun làbúrò ẹ̀ mú tó ṣán palẹ̀ tó pàdánù nítorí ọmọ tó gbé dání o, tọmọ ò ní bàbá o, father unknown. Amẹ́ríkà ní father unknown. Ọmọ tó bá ti ní bàbá là ń pè bẹ́ẹ̀. Irọ́ wù wọ́n, ìwọ ló kàn, ìwọ ló kàn, ọmọ apààyàn. Kí ló dé? Ẹ́, kí ló dé? Kọ́ ẹ gbogbo òyìnbó yàwó tiẹ̀ tẹ́ wá ti gbọ́ father unknown. Ẹnikẹ́ni tó bá gbé ìlú yìí, kó jẹ́ ordinary Trump vice president wa gan ni, A ti mọ̀ pé léyìí ọmọ yẹn ní bàbá. Inú bá certificate wọn gan wà ń bẹ̀, father unknown. A click unknown. Ó lọ ọmọ lórí burúkú yìí. Ọmọ òun apààyàn, ọmọ wù wọ́n, irọ́ wù wọ́n, ìka wù wọ́n, irọ́ wù wọ́n. Ó mọ́ ọmọ ọlọ́mọ ogun pa sínú ilé. Àwọn tó wá ń support ẹ, àwọn tẹjọ wà ń bẹ̀ tán rí. Èmi ò rírú ẹ̀ rí. Ó mọ́ ọmọ ńgbà tó wá tó mú ọmọ tó pa tán. Ó wá ẹ wá ń jẹ́ táwọn èèyàn wọlé, ẹ wá ní kọ́ ẹ wá ń gba fóònù wọn sílẹ̀. Ah! Dàróṣà bàbá àsìkú. Dàróṣà gbókùgbókù. Hey! Mohbad nìkan ló kú, Ìmọ́lẹ̀ Alọ́ba nìkan ló kú tí a rí any traces. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ òkùnkùn, ẹ̀rù Ọlọ́run ò bà yín. Gbogbo ẹ̀yin ẹyẹ ayé àlórà ìkankan, name it, wọ́n ló ṣiṣẹ́ ẹgbẹ́ ló wà Nàìjíríà. Ẹ̀yin tẹ̀sí wà Nàìjíríà, ẹ máa bá ń tẹ àwọn ọmọ yín nínú dáadáa. Kọ́mọ̀wé ẹgbẹ́ o, kọ́mọ̀wé ẹgbẹ́ o. Èmi bìlì pa ọmọ olórí burúkú yẹn, wọ́n ti múlẹ̀ fún gbogbo ọmọ náà jọ wà nínú ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ pààyàn-pààyàn. Ta lélẹ́yìí? Mohbad àbí kí ló ń jẹ́ Abdul àbáyé fẹ́ bàjẹ́ ni? How do you know? Kórìí burúkú lọ ẹjọ́ brọ́dà mi. Brọ́dà mi onílé ẹwà ń bẹ̀.
Wà ń bí mà.
Ṣé ẹ gbọ́ kan tẹ́nìkan kan bí? How do you know? Kìnnìkan kìnnìkan, irú àwọn yẹn, ẹ máa jù wọ́n sí gbàgà ni. Ẹ máa bá wọn ju, ẹ máa bá wọn fi wọ́n sọ̀kò dànù.
Mobolaji Abdul, please.
Adu, ẹ bá mi sọ, ẹ bá wa fi sọ̀kò dànù lórí burúkú ọmọ àlè.
What you will send as
Group of set àwọn apààyàn, set àwọn ẹgbẹ́ òkùnkùn àwọn nìyẹn, set àwọn tó máa mú ẹ̀jẹ̀ àwọn nìyẹn, àwọn apààyàn pààyàn pààyàn.
Mind what you will type, please.
Dídìrín àwọn apààyàn, òpònú ayérádà wọ́n. Èmi bí gbogbo ọmọ tó wà nílé, ìwọ nìkan. Ẹ wo kí ló kọ ọ̀bọ tó kù yẹn, ibo yẹn lára àwọn Nollywood actors, kí lórúkọ ẹ̀? Gbogbo bí ọ̀bọ yẹn ṣe lọ pátá, gbogbo bí ọ̀bọ yẹn ṣe lọ pátápátápátá tí wọ́n ṣe pa bí kìíní yẹn kú ẹ̀ ṣe ṣẹlẹ̀ yẹn, gbogbo ẹ̀ la rí. Kí ló dé tẹ̀sí damage control? Tí ò bá ṣe pé gbẹ́ òkùnkùn ní yín, lẹ mú ọmọ yẹn, lẹ mú ọmọ yẹn, lẹ fi ṣètùtù láàrin ara yín. Gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ sínú ikú Ìmọ́lẹ̀, mo ní gbogbo yín, bí ọmọ orí odó ò ṣe kí nísinmi, béwé ojú omi ò ṣe kí nísinmi, ẹ ní nísinmi lọ́jọ́ alẹ́ yín. Kò síbikíbi tí gbogbo ọmọ tó bá jáde lára yín máa máa jẹyà ni. Ó lè pẹ́, ó lè jìnnà, àwọn ọmọ yín máa máa láàárọ̀ mi ẹ̀ṣẹ̀ jí ni. If you listen to my voice, mi ò tí brush, mi ti jẹun ata, mo ti jẹun epo, mi ti bọ́ síta inú ilé mi, mo ti rí ìta kí n ṣe mọ̀ kẹ́ ṣí blind. So mo wá gégùn fún gbogbo èyí tẹ́ ẹ lọ́wọ́ nínú ikú rẹ̀, tẹ́ ẹ múlẹ̀, tẹ́ ẹ sòótọ́. Wọ́n lójú ewé, ojú ewé ló ń lékè omi o, àbá ló ṣe wá sọ. Wọ́n ní kinní kan máa ń wà lójú ewé o, kinní kan máa ń lẹ̀ mọ́ orí omi báyìí. Ẹ káre. Ẹ̀hẹ́n. Mo ní ikú ọmọ yẹn máa lékè gbogbo yín pátápátá ni. Ó máa máa haunt yín to death ni. Bí ẹbí gba ọmọ ẹ̀ ní nísinmi lórí ẹ̀. Àtàwọn bàbá olówó àtoríṣiríṣi ẹni tó lọ́wọ́ sí. Gbogbo ẹ̀yin tẹ́ lọ wọnú ẹgbẹ́, tẹ́ wá mú ọmọ ọlọ́mọ tẹ́ fi ṣètùtù láàrin yín, tẹ́ mú Ìmọ́lẹ̀ Promise ọmọ Alọ́ba tẹ́ fi ṣètùtù láàrin yín, tẹ́ rán kí ló ń pè yẹ ẹgbẹ́ òkùnkùn, tẹ́ rán wọn ikú wọn kó lọ pa, kó lọ bá yín pa. Òun ni akọ́dà láàrin yín, àbí kí lẹ máa ń pè wọ́n? Wò wàá lò ṣerú ẹ̀ mọ̀. Ìwọ gan ṣe mọ̀ pé yẹn ti sọ fún ẹ, ṣe mọ̀ pé mọ́lẹ̀ sọ ó lónìí nísinmi, ìsinmi jìnnà sí ẹ. Ó máa bínú lọ bẹ́ sódò ni, ó máa lọ wá odò kan tí wàá bẹ́ sí. Oríṣiríṣi ṣiṣẹ́ ló méwúrẹ́ tó fi ń gùn yẹ. Ìwọ ló máa fọwọ́ rẹ ṣera ẹ. Gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ nínú ikú ọmọ yẹn lẹ́nu, ọkùnrin lẹ́jẹ́, obìnrin lẹ́jẹ́, bóyá wọ́n fi abẹ gbé yín jáde nínú ìyá yín ni o, bóyá ẹ gbójú ara ìyá yín jáde ni o, bóyá ẹ wá yí padà sóhun mìíràn tó fi wáyé ni o, gbogbo ẹ̀ lákó papọ̀ wá sọ́dọ̀ dídì. Ẹ̀ ní nísinmi. Bí ọmọ orí odó ṣe kí nísinmi, ẹ̀ ní nísinmi. Ẹ máa bínú lọ para yín ní kankan ni. Àyàfi tó bá jẹ́ pé gbogbo ẹ̀yin ẹgbẹ́ òkùnkùn wọ̀nyẹn ẹ̀ lọ́wọ́ níbẹ̀, tẹ́ pé irọ́ wùn wọ́n dá nìkan ṣe nìkan ni. Other than that, ẹ̀ ní nísinmi. Olórí aṣọ yín máa fàya pẹ́rẹpẹ̀rẹ ni. Olórí aṣọ yín, olórí ọmọ yín, èyí tẹ́ gbójúlé, gbogbo ohun tó da nínú ayé, nínú ọ̀rọ̀ yín, ó máa dojúrú ní beyond control. Àtàwọn olórí burúkú tó pera wọn ní ìyẹgbẹ́ àwọn àṣànà Ìyábọ̀, tó jẹ́ pé wọ́n show picture ẹ̀ ìgbà tí kò lo Filter, oh my goodness, jẹ́ ìyẹn máa bù rẹ wá o. Àbá wọ́n ti fi filter lọ fi ń gbéra àwọn ẹni arúgbó ti kékeré yẹ. Ó wá ń parọ́. How is that logical? Tó o sọ pé kámẹ́rà wà ń ta nínú ibi tó ilé ọmọ tí wọ́n ti tó ti threatening ẹ̀ every time, tó ń threatening ọmọ yẹn ni kò wá ní kámẹ́rà nulẹ̀. Ẹ jọ, ṣé ọ̀rọ̀ Ìyágọ̀ Òjó, Ìyágọ̀ Òjó lèmi máa ń pè o. Ìyágọ̀ ni ó gọ̀, olórí burúkú ọmọ, kó tó ṣara gíẹ́gíẹ́, kó tó ṣara gíẹ́gíẹ́. Ó wá ní kò sí kámẹ́rà nulẹ̀, wà ń ta. Ṣé ẹ máa gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ? Àwọn ìyá ẹgbẹ́ àṣànà, àwọn apọkọjáyé, àwọn ọ̀dájú ìkà. Ṣèbóun náà bímọ, ẹnu ẹ̀ ló náà wà yẹn, ṣèbóun náà lọ́mọ. Wọ́n ti gbàgbé kán fúnra wọn síṣù ìmọ́lẹ̀ kọ́mọ ti àkọ́bí ẹ̀ náà kí wọ́n pàdánù bó ṣe pa ìmọ́lẹ̀ yìí, kó wọn máa káwọn kan máa jáde, kó máa ṣe damage control fóun náà. Ṣó lè gbà á? Ìyágọ̀ Òjó pẹ̀lẹ́ tiẹ̀ onífítà sọnù. Ẹni yẹn gbé jáde níjọ́ yẹn pé this is them behind the filter. This is Ìyágọ̀ Òjó behind the filter. Very ugly woman, very very ugly. Ọmọ burẹ́ wà láyé o. You are so ugly. Ìyágọ̀ Òjó, tó bá bí ẹrẹ mọ́ lo filter kó jáde bọ́lọ̀ ṣe dẹ́. Ẹ lọ gé ojú, ẹ lọ gé ìdí, ẹ lọ gọ́
Ẹ má gbórúkọ rẹ̀ fún mọ́. Fake actress ni wọ́n máa ń dùn gan.
She's a failed actress. Àwọn movie tó ti tí wọ́n ti tó ti farahàn nínú ẹ̀ in back in the years, wọn ò rí kankan ṣe. Òun àti tó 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 ń tó wọ́n jọ ń ṣorí burúkú mọ́lé yá káàkiri. Èmi tẹ̀ ní bútó tó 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 èmi tẹ̀ bá lọ́rọ̀ yẹn ṣọmọ Yorùbá, olórí burúkú half Yorùbá, half Edo, olórí burúkú Ìyábọ̀ Òjó tó máa ṣòfò dànù. Àwọn ìyá ẹgbẹ́ wọn ń parọ́ ìlú tẹ́ pọ́n gbá ẹ lẹ́nu eyín tó lọ ṣe yẹn kó gbogbo yín yẹn wọ́ dànù pé Mohbad tó ń lé kiri, ọmọlọ́mọ tó ń lé kiri tó fi kú lé ká wà wá ní kò ní ní kámẹ́rà nu lẹ́jọ́ torí Ọlọ́run. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ sister wa o, kí ló ń jẹ́ Sexy Lizzy, landlord làwọn tí wọ́n dẹ̀ sòótọ́ pé àbíkan mi wà bẹ̀. Wọ́n ní gbogbo ilé tó wà Lẹ́kì tí wọ́n rà, kámẹ́rà ti wà ń bẹ̀. Wọ́n ti gbogbo wọn ti fi kámẹ́rà sí, àfi tí wọ́n fúnra ẹ bá kọ́. Tẹ bá dẹ̀ wò dáadáa, mọ́ òra lé yẹn ni ipò òun ló kọ̀ ẹ tó wá fẹ́ jogún ilé ẹ̀. Ha, Ìyábọ̀ Òjó, ìyá ẹgbẹ́ àṣànà, ìkà ní gbogbo yín. Wọ́n ẹlẹ́sẹ̀ òsì méjì lẹ́ o. Àwọn òkè ẹ̀ tó jẹ́ bàbá ọmọ rẹ o, lọ ṣe díẹ̀ ní kó lọ gbọ́mọ fọlọ́mọ fádà òun lọ́mọ. We all know that. Tí wọ́n bá láyà, lọ ṣe díẹ̀ ní damage control tó ń ṣe káàkiri. Gbogbo ẹni tó wá ń ṣe ṣòfún bàbá, ẹ ṣọ́ra yín. Bàbá ń kọrin, bàbá ń ṣe, bàbá oní bàbá ṣe fẹ́ kó kúkú depression ni. Ẹ ti pa ọmọ ẹ tí wọ́n kóun náà lọ kú dànù. That's the only way tí bàbá mọ̀ grieve.
Mummy, ṣe ti ṣe tán ni? Thank you, ma.
Ẹ má bínú, àwọn ẹbí mi ló pè yà. Ẹ ṣé, mo dúpẹ́ gbolé.
All right, thank you so much.
Olúwa ló ṣe.
For the platform. God bless you.
Olúwa ló ṣe. Ẹ jọ̀ọ́, níbo lẹ́bí
Mr. Samson, can we have you? Mr. Samson.
Hello, ẹ̀yin ará mi, ẹ káàsán o. Ọ̀sán làwa wà mí báyìí. Yà ẹ ọ̀rọ̀ ìmọ́lẹ̀, Ọlọ́run tí ń bá wa ṣe á dẹ̀ ṣe láṣeyọrí. Ọ̀tá lójú máa ti o, ojú ò ní ti àwa. Justice for Mohbad. Gbogbo àwọn ẹni bí àwọn amòkùnṣìkà, àwọn ẹni ìdíbàjẹ́ tọ́lú èkó, táwọn bá tàfà sókè, àwọn á yí odó sórí. Ṣàngó ti ṣí odó wọn rẹ́díò ti là á ọfà wọn, àwọn náà ló máa bá torí pọ́ sọ́wọ́ ní àrígiṣẹ́gi wọn lórí ara ẹ̀ ló máa fi rù ú. Wọ́n dẹ̀ ti sọ́wọ́ lọ́wọ́ tọ́gẹ̀dẹ̀ bá nà wọ́n lára ẹ̀ ló máa fi nà. Wọ́n dẹ̀ lẹ́lùlù tó bá ti fà jù, wọ́n lórí ara ẹ̀ ló máa fà sí. So gbogbo nǹkan tó ṣe tó lè pa àwọn ti bò mọ́lẹ̀ yẹn, ó ń padà sórí wọn. Ó ti ń rìn wọn o, ó máa tó tọ̀ wọ́n já. Wọ́n sì ń jára ni wọ́n tí ìbáṣọ́lẹ̀, wọ́n sì máa já sọ́jà, wọ́n máa já wọjà o. Kò sí nǹkan lè fi dè wọ́n mọ́lẹ̀, wọ́n máa já wọjà nítorí pé ẹ bá ti pé ṣoṣo á ṣe kí ni àárí ṣoṣo ẹ̀hẹ́. So wọ́n ti jáwé sẹ́nu, wọ́n dẹ̀ ti rí já odi. So bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ti ń ṣe tipẹ́, wọ́n ti ń mu jẹ, but eléyìí, wọn ò lè mu jẹ o lágbára àwọn tó ṣẹ̀dá ayé.
Lágbára agbára tá a fi ṣẹ̀dá ọ̀run, lágbára májẹ̀mú tá a fi ṣẹ̀dá omi, tá a fi ṣẹ̀dá afẹ́fẹ́, oòrùn, òṣùpá àti ìràwọ̀, èyí tá a fi bálẹ̀ sọ̀rọ̀, gbogbo nǹkan báyẹn, gbogbo àwọn tó mọ̀ nípa kú Mohbad, wọn ò ní sinmi o. Ikọ̀ ọ̀kan tọ́mọ wọn yọ, ohun gbogbo wọn máa yọ, bẹ́ẹ̀ ló máa rí. Mo fẹ́ gba WhatsApp number Mr. Lati fún private kinní. Mo ti sọ kinní mi nù, so mo ṣe change phone mi nísìn, so bóyá tó bá dé, ẹ bá mi sọ fún wọn, so kọ́ lè send ẹ̀ sórí inbox mi. Mo fẹ́ bá wọn sọ àwọn ọ̀rọ̀ kan privately. Ọlọ́run á ràn wá lọ́wọ́. A kú oríire. Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó dẹ̀ ti parí ẹ̀. Iṣẹ́ Olúwo ò lè bàjẹ́. Gbogbo àwọn ẹni burúkú yẹn máa wò wọ́n, wọ́n tó máa já aṣọ, tó máa já wọjà. Ojú ló pẹ́ sí, ojú ló pẹ́ sí. Akólòlò tí ń pe bàbá o, akólòlò tí ń pe bàbá lójú wọn tẹ́lẹ̀ ní pé yamayama la máa ṣe èdè àìyedè, ẹja dà wọ́n rú, ẹja ṣe báyìí. Bọ̀gbà tó yá, tásìkò tó, tásìkò tó, Ọlọ́run fún rẹ̀ ó wá sọ̀kalẹ̀, ó wá ń gbàṣàkóso. Wọn ò mọ ibi tó máa sáré mọ́, tó máa sáré sí mọ́ o. Wọn ò mọ̀ o. Bóyá àwọn ọmọ Egypt ṣe ṣègbé nínú Òkun Pupa, bẹ́ẹ̀ gbogbo wọn ṣe ń ṣègbé lọ́wọ́lọ́wọ́. Wọn ò lè sọ̀tà ni o bọ̀, wọ́n ń gbin sínú. Tó bá gbin sínú tán, tó bá rí i pé ìgbín sínú yìí ò ṣe mọ́, wọ́n á gbin síta. Ìgbà ẹlẹ́ máa rí wọn tó máa jáṣọ, tó máa wọjà, tí màá ti yá máa wò wọ́n pé ah, tátú lélẹ̀. Gbogbo ohun tó ń ṣe yẹn, sàkámàjẹ ni. Ẹ wọ́n rí aṣọ kan sínú kinní kan. Ẹ wo, ẹ fi yẹn lẹ̀, sàkámàjẹ gógó nìyẹn. Gógó ò gbé wa o, gógó ò gbé wa. Ní tó dá wa lójú ni pé ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láì ṣe kíni, láì jìyà. Ẹni tó bá dẹ̀ ti gbìdà pààyàn, dandan ni ibi ìdá ló máa ṣe kíni, ló máa fi pa. Bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí n rest submission mi fún àwọn others láti sọ̀rọ̀. Any nice time. Bye for now, bye.
Thank you very much, Mr. Samson. Ẹ ṣé gan fún wonderful submission yẹn. Màá bá yín jíṣẹ́ fún Brala títí wọ́n bá ti dé. Thank you very much, sir. So, Mama D, are you there, ma? Mama D.
Ẹ káàsán nílé. Ká.
Mama D, are you there? All right, Shinko, last one of justice. You want to say something? Can we have you?
AVC tuntun ń parọ́.
Bóyá o lè sọ̀rọ̀ báyìí.
Ṣé ń gbọ́ mi sà? AVC tuntun ń parọ́ o.
Ẹ fi Aries sílẹ̀, fi Aries sílẹ̀. Wait now, Veron, o ti gbàgbé nǹkan tá a sọ ni. We don't want distraction. Anything tó bá ń lọ lórí platform wọn, jẹ́ kó máa lọ. You get? Ẹ̀hẹ̀, justice yẹn ni ká face. Ní ìsìn tó bá tún gbé ọ̀rọ̀ Aries wá síbí bàtà bá tún bẹ̀rẹ̀ sí ní sọ, á tún mú distraction wá. Aries la tún máa face. Ẹ̀hẹ̀, Wunmi, Wunmi ní kó jẹ́ ká face, ẹ jẹ́ ká face Wunmi.
Wùmí, àwọn kan pọ́n ilé wọn nípa ọmọ wọn ní ẹ. Ta ló máa ẹjọ́ torí ọ náà ẹ̀yà bí amọ̀tẹ wà ní láìpẹ́ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí? Ta ló máa níwọ̀ ọmọ yẹn ní ọmọ Wùmí? Ta ló máa gbàdúrà kí ọmọkùnrin ẹ̀ kó fẹ́ Wùmí as aya? Ẹjọ́ yín commenters, ta ló máa dá mi lóhùn? Ta ló máa gbàdúrà?
Wọ́n ń gbọ́ ẹ, máa sọ̀rọ̀ ẹ lọ, wọ́n ń gbọ́ ẹ. Definitely kò sẹ́ni tó fẹ́ fẹ́ lù yẹn láyà.
Ta ló máa gbàdúrà irú ẹ̀? Ìwọ tó yẹ pé Indomie nìkan ló máa ń sè. Indomie ẹ̀gan tó wá tún sè é, omi máa ìwánú ẹ̀ ni. Àwa ṣe Indomie, Indomie ò ní tún jiná. Wàá ṣe Indomie fún Mohbad, wàá tún fi kíní kan, wàá tún fi ogún sínú Indomie yẹn. Mohbad á tún sùn lọ. Wàá lọ gbé Lámídì ibi tí Mohbad bá ti ń sùn. Wàá lọ gbé Lámídì, wàá lọ gbé, wàá gbé sẹ́gbẹ̀ẹ́ Lámídì, wàá gbé Lámídì sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ̀yin tí Wùnmí, ẹ fẹ́ ṣorí burúkú ni. Why tẹ́ ṣe lè sọ òótọ́ fún Wùnmí? Why tẹ́ ṣe lè sọ òótọ́ fún Wùnmí? Àwọn kan ní pé ẹ Wùnmí will get away with a murder case. With a murder case. Wàhálà tẹ́lẹ̀ súnmọ́ bílẹ̀ lásìláwà. Mo fi ilẹ̀ náà búra tí Wùmí bá get away with this murder case. Tí Wùmí bá get away with this murder case, Wọ́n lẹ́tẹ̀láì kò lè dá fún Nàìjíríà mọ́. Ṣèbí kékeré lọ́yìn.
Onílé, ẹ block ẹ̀ tó ń pè ní Bella Sweet 24 yìí.
Ma, mo ti gbọ́ ma. Veron, ó yá, máa sọ̀rọ̀ ẹ lọ. Make it brief, please, so that another person can brother mi.
So Ṣebí nǹkan kan lọ́yìn ṣẹlẹ̀ sí wọn ní African Cup. Ṣebí ọyìn gba cup lọ́wọ́ wọn ní African Cup. Ọyìn máa lùsọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ọyìn máa lùsọ̀ ọ̀pọ̀lọpọ̀. Tó bá fún bàbá yìí ní justice, wàláì tàláì súnmọ́ bí láì. Ọyìn máa lùsọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ẹni pé òkè kọ́ máa pa àwọn ọkùnrin wa jayé àbí? Ẹni kọ́ máa pa àwọn ọkùnrin wa jayé. Ìgbà tó bá tẹ́ fún wa ní justice, ìgbà yẹn ni màá tó padà lọ sí Nàìjíríà. Tí Wùmí bá ṣe DNA, ṣé mo pé mo ti sọ fún ẹ̀wọ̀n mi? Tó bá ṣe DNA, tọmọ yẹn bá bọ́ sí fún pé Mohbad ló lọ́mọ, màá ra ticket wá sí Nàìjíríà. Màá dẹ̀ tún mú Liam ní, màá lọ mú, màá mú Lámìdí lọ ṣe shopping, tracksuit shopping, tracksuit ọmọdé, trainers Nike ọmọdé, màá rà fún Lámìdí. Ìyẹn tó bá jẹ́ ti Lámì, tó bá jẹ́ ti Mohbad o, tọmọ ẹ bá jẹ́ ti Mohbad o, tó bá tún wá ṣe DNA yẹn tán, màá tún wá dọ̀bálẹ̀ fún ẹ báyìí, màá dọ̀bálẹ̀ fún ẹ, Wùmí, màá dọ̀bálẹ̀ fún ẹ, màá ní gbogbo nǹkan tí bá ti sọ sí ẹ, gbogbo ọ̀rọ̀ tí bá ti sọ sí ẹ, Wùmí, dáríjì mi, má bínú ìyá mi. Màá dọ̀bálẹ̀, màá lie down flat. Tó bá jẹ́ white ni mo wọ̀, màá lie down. Tó bá jẹ́ nínú inú ìwòfọ̀ mo wà, tó bá jẹ́ pé white ni mo wọ̀, màá lie down flat báyìí pé màá bẹ Wùmí, màá bẹ pé Wùmí jọ, má bínú, gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ sí ẹ, àṣé Mohbad ló ń lọ mọ. Màá lie down flat báyìí, màá bẹ Wùmí ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Mohbad kọ́ ló ń lọ mọ, bọ̀ láìtàláì, gbogbo èpò ayé yìí, gbogbo ìpa ayé yìí, òun ni máa ṣe fún ẹ.
All right.
Òun ni máa ṣe fún ẹ nítorí ọmọ yẹn ó jẹ́ kó dúró jayé, ó jẹ́ kó dúró jayé. Ṣe fẹ́ sọ fún mi pé àtìgbà tí Mohbad ti kú, àtìgbà tó ti kú, ó fẹ́ sọ fún mi pé ó ní sound sleep? Ṣe fẹ́ sọ fún mi pé àtìgbà tí Mohbad ti kú, ṣe fẹ́ sọ pé òun sùn dáadáa? Ó bá rò bí o lè pa Mohbad gbé, Mohbad kò ní fún ẹ nísinmi. Mohbad, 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 má sùn o, má sùn o. Gbogbo nǹkan tó ń kó wa sí yìí, má sùn, má sùn. Gbogbo nǹkan tó ń kó wa sí yìí, má sùn. Ah, ayé mà níkà o.
All right, my brother. Ẹ jẹ́ n sáré sọ one or two things lórí ọ̀rọ̀ tí Last Born of Justice ń sọ lọ náà. But èmi fẹ́ direct ọ̀rọ̀ ti tèmi lọ sí gbogbo ọ̀dọ̀ ẹ̀yin abiyamọ ìkà, gbogbo ẹ̀yin ọ̀dájú abiyamọ játijàti lásánlásán tẹ́ ń jáde, tẹ́ ń sọ̀rọ̀ òdì sí bàbá Mohbad, tẹ́ ń sọ̀rọ̀ sí bàbá yẹn. Ìkà nìyẹn, burú o. Ajá mọ ọmọ tí ẹ fún lọ́mú, ó mọ ti kinní kan tì síbì kan. Ẹ ń ṣe abiyamọ gidi gan o, ẹ ń ṣe abiyamọ gidi kankan rárá, bó ti wù kó kéré mọ. Gbogbo yín dẹ̀ lẹ bímọ o, gbogbo yín pátápátá lẹ bímọ. Ẹ bímọ débi wípé tọmọ yín bá sunkún wá bá yín lé, mo sì ń sọ, tó sunkún wípé bọ̀dá alágbájá kan na òun níta, ẹ máa gbó bí ajá tẹ̀lé ni. Téèyàn kan bá wà lẹ́gbẹ̀ẹ́ yín ẹ̀gàn tó ń bímọ, tó ń bí yín wípé ẹ ṣé nítorí ọmọ tán náà lẹ ṣe wá, ẹ máa ta mọ́ òun náà ni. Ẹ pa odindi ọmọ ènìyàn, ẹ pa ni, kò ń ṣe pé ẹ sọ̀kò fọ́ lórí o, ẹ sọ̀kò fọ́ lórí, ẹ pa. Ṣé ikú tí Mohbad kú, ṣé lójú gbogbo yín, ṣó jẹ́ national ikú ni tẹ́ ẹ fi lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, tẹ́ fi ń sọ̀rọ̀ bí ẹni tọ́rọ̀ ò dá lẹ́nu ẹ̀, bí ń bẹ́ sá ẹ̀? Ẹ́ ṣé tẹ́ fi ń sọ̀rọ̀ bí òpònú tí ò ṣé ẹ gbọ́ ẹjọ́ tó wà ńlẹ̀ yìí ni? Gbogbo ẹnikẹ́ni tó bá ti wá ń jáde, tó bá ti ń sọ pé Wùnmí, báwo ni ikú ọkọ ẹ ṣe rí? Bàbá ọkọ ẹ jáde, ó ní bàbá ló pọ̀ ọmọ ẹ̀. Prime Boy jáde, Ó ní Prime Boy ni. Ìgbà kan kò dárúkọ Prime Boy, kò sọ pé kinní kan, ó láwọn industry lord ni. Ṣé ẹ ponú? Ṣé ẹ gbọ́ràn? Etí yín di, ẹ gbọ́ nǹkan tó ń sọ ni tẹ́ ẹ fi lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, tó fi jẹ́ wípé àtàmọ́ má tamọ̀ lẹ́ ń wí lórí ọ̀rọ̀ justice yìí kẹ́dẹ̀rẹ́. Kò sí nǹkan tẹ́ ẹ tí ì sọ tán, kò sí nǹkan tẹ́ ẹ tí ì sọ tán. Ẹ tọ́ bá bí yín lélẹ́yìí, ẹ give excuse, ẹ sọ pé pizza tí bọ́dà láti lọ rà wá ni. Tọ́ bá sọ eléyìí, ẹ ní kinní kan ni. Tọ́ bá sọ tọ̀hún, ẹ ní kinní kan. Kò síbi tẹ́ ẹ tí ì parọ́ mọ́. Kí ló dé? Kí ló dé? Ẹ dẹ̀ róòtọ́ ọ̀rọ̀ ńlẹ̀, ẹ lè sọ. Àdàbí á bí yín, àdàbí á béèrè, torí gbogbo wa gan báyìí, yàtọ̀ sí bàbá Mohbad, gbogbo wa gan báyìí, àmọ́ nǹkan tẹ́ ẹ sọ pé a ṣe tẹ́ fi ń rojọ́ wa ká. Àmọ́ nǹkan tẹ́ ẹ sọ pé a ṣe tẹ́ fi ń rojọ́ wa ká. Ẹ ní kúre gbogbo yín, gbogbo yín pátápátá tẹ́ ń lọ́wọ́ nínú support tẹ́ ń fún ọmọ yìí.
Mama G.
Ẹ wá mọ̀ nǹkan tó tiẹ̀ wá ń ṣẹlẹ̀ ń sìn ni kí ni yẹn ń sìn ti wá, ó ti wá ń lọ rampant gan. Ìkan ní ìsìn, obìnrin kan náà tún ló gún ẹ̀gbọ́n ẹ̀ pa. Obìnrin kan náà ló sí, ó tan ọkọ ẹ̀ lọ sí, ó tan ọkọ ẹ̀ lọ sí, ó tan ọkọ ẹ̀ lọ síbì kan, ó lọ dáná sun. Kí ló dé? Ṣóúnjẹ ajálẹ̀ fún àwọn ọmọbìnrin ni?
Òkọ́ṣe
Ṣé àwọn ọmọbìnrin, báwo lẹ ṣe ń breed wọn gan lẹ́nujọ́ mẹ́ta yìí? Ìwọ tó jọkùnrin, o jẹ́ la etí ẹ, kó dẹ̀ la ojú ẹ, kó jẹ́ kó rí ẹ pé kó o farabalẹ̀, kó o wo ìdílé tó ti fẹ́ fẹ́ ọkọ, tó ti fẹ́ fẹ́ aya, wo ibẹ̀ dáadáa o. Ò ní ṣìgbé o. Níwọ̀n tó jọkùnrin, ẹ̀yin tẹ́ jábí amọ́ ẹ mọ́, tọ́ bá ní wèrè ọlọ́mọ ní yín, wèrè ọlọ́mọ ní yín o. Ẹ monitor àwọn ọmọ yín, ẹ mọ bí tó ti fẹ́ fẹ́ yàwó dáadáa o. Ẹ mọ bí tó ti fẹ́ fẹ́ yàwó dáadáa, kó má padà kó yín sí wàhálà ayérayé. Ẹ ṣe tẹ́lómi bá tún lọ́rọ̀, ẹ jẹ́ ká sọ. Welcome, host.
Ó ṣe gan, ojú òní tiẹ̀.
Yes sir.
Ojú òní tiwa.
Àmì Ọlọ́run sir.
Ẹ bá wọlé.
Kí láǹtí Bukky sọ sí?
Ó sọ ní pizza sọnù, wọn ní kílẹ̀ àfìgbà tó yẹ kí onílé yà bàrà síbi pizza.
Ẹ nà tí Wùmí bá tún rí pizza yìí sí, ó lè ní pizza yẹn ló pa Mohbad.
Pizza ló pa Mohbad.
Ẹ ah ah, kí ló dé?
Láti ló dá wàhálà lẹ̀, olórí burúkú wọn mú òṣì olóṣì. Ẹ tẹ́jẹ̀ wá.
Samson ò tí sọ̀rọ̀ ni.
Kó máa lọ kiri. Irú ẹ̀ ń lọ sírú bẹ́ẹ̀dẹ̀ ẹlẹ́nu bí ẹnu asín, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Ah, Nàìjíríà.
Samson.
Nínú wọn máa rìn lọ kó máa
Mr. Samson, wọn làwọn ní ìdí WhatsApp number yín, bọ̀dà láti wọn làwọn ní ìdí WhatsApp number yín, páwọn fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ kankan.
Tẹ́tí wá fún wọn.
No, bàtẹ̀yìn ọmọ bóyá kéèyàn fún wọn àmọ́ wọn nà.
Mi ì mọ̀ wọ́n o.
Mo mọ̀.
Ọjà kọ́kọ́ fẹ́ pè fún ọmọ àwọn pé à.
Ọmọ Mọdákẹ́kẹ́ ni.
Ẹ̀ẹ́dẹ̀ wá wọlé, wọ́n wá drop.
Kò mọ, ó lè jẹ́ network. Samson, come up. Ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, tẹ́ bá jọ ní panelist, ẹ máa bọ̀ lókè, mo ti dé padà. Ẹ máa bọ̀ lókè, ẹ wá jẹ pizza.
Nàìjíríà.
Ṣé mi ṣe wà, mí lè fi inú mi ṣeré rárá rárá.
Ó better, ohun tẹ́ ẹ bá jẹ ló máa gbé fò.
Torí ẹ̀ mi ò gbà wẹ̀rí látijọ́ tán ti bí mi.
Ah.
Mi ò blame yín, bọ̀dà láti kò ní pa yín lórí jàre, ṣẹ́ gbọ́. Èmi gan mọ̀ gbàwẹ̀ o ti má gbà báyìí. Ibẹ̀ lọ́kàn mi máa wà pé, "Hey, mo fẹ́ lọ jẹun o."
Fẹ́ já, mo fẹ́ já.
Ẹ̀yin
Mo ní ṣé kò ṣàfiṣe èmi kò fi ṣe yan ní bọ̀dà láti.
Ọlọ́run. Mi ò lè finú mi
Mo rò pa fi ṣe ní o.
Mi ò lè finú mi ta tẹ́tẹ́.
Ṣé ń gbọ́, ẹnìkan sọ, ó ní ìyá Bella ó kú after death of Mohbad. Èmi náà rí ibìkan tí wọ́n ti ń kí, tó ń kọrin fún ìyá ẹ̀, làwọn èèyàn kan wá ń comment pé
Ta ni yẹ kú?
Bella.
Èmi á wá kọrin fún ọ báyìí. Ẹ máa gbọ́, ẹ bá mute Níkì kẹ́ lè gbádùn orin yẹn.
Yes sir.
Èmi á ní ìyá Bella ò bá kú, màmá Bella ò bá lọ, ẹ̀gbọ́n Bella ò bá kú, àǹtí Bella ò bá lọ, kò ná wà ní kọ́bọ̀, kò dẹ̀ dá wà ní tọrọ. Torí gbà tí mo bá di tàwa gan kú, gbogbo àwọn tó ju wọn lọ náà wá bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Báàrí ara àwọn èèyàn wọn.
Ṣé káwa wá lọ ràǹkàrà ni? Mo ní ṣé káwa wá lọ ràǹkàrà ni? Torí màmá Bella kú, ó ń pẹ́. Ìyá Bella ò bá kú, màmá Bella ò bá lọ, ẹ̀gbọ́n Bella ò bá kú, ẹbí Bella ò bá lọ, kò náwà ní kọ́bọ̀, kò dẹ̀ náwà ní tọrọ, torí gbà tí mo bá tiwa gan kú, gbogbo àwọn tó ju wọ́n lọ náà wá bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, bá rí ara àwọn èèyàn wọn. Ṣé káwa wá lọ ràǹkàrà ni? Ṣé káwa wá lọ ràǹkàrà ni? Torí màmá Bella kú, ó ń pẹ́. Ìyá Bella ò bá kú, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ó ń pẹ́. Nǹkan tó tí mo fà òun àti Zlatan. Wọ́n rò pé àwọn ọmọ
Ẹ wá jẹun o.
Agbábíire orúkọ àlàtì.
Níkíníkì.
Sáà.
Mo mí sí yín, ẹ ṣiṣẹ́ lónìí.
Ah, ẹ wò, mo sọ wọn pé mo ní ìdí break ẹ̀ ní wàá lò mí yọ. Èmi kọ́ òyìnbó ni o tẹ́bà. Ìtorí ẹ̀ ni mo ṣe máa ń sọ, táwọn èèyàn máa ń sọ pé àwọn ìlú òyìnbó ajá mọ́mọ́ sí wọn fún lọ́mọ onírọ́ ni o. Mo ní gbogbo wa pátá àtàwọn nílùú iṣẹ́ ni, kò sí pé ẹnìkan náà fún ní preference, kò sí preference nowhere. Wọ́n ṣe dàlú yìí nìyẹn. Nàìjíríà nìkan lèmi ní tó fún àwọn kan ní preference. Àwọn tó bá fi ṣe olórí níbí, ẹbí lọ anybody, wọ́n máa ń ṣiṣẹ́ kọjá bó ṣe yẹ ni o. Wọ́n máa ṣiṣẹ́ gan láti lé ni. So kò sọ lórí ní kinní wàhálà tí mo ní kinní kan lónìí o. President wa to be, President J. Trump. President J. Trump, ó sọ pé kò ṣe pé nìkan lórí kọ́dù ẹ̀ fún VDM ló play ẹ̀ lẹ́yìn tí mo rí fèrè láàárọ̀ yìí. Ó ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má jẹ́ kó take right yín. Èní mo ní ẹ jáde ní èní, kẹ́ lọ protest, kẹ́ lọ protest for what is right for you.
Mummy, ṣé mọ̀ pé ṣé ti gbà pé Trump ni next president yín?
Èmi ti gbà bẹ́ẹ̀ o, èmi o.
God bless you.
Èmi mo ti ẹlòmíì o. I'm gonna vote for Trump, yes. Nítorí nígbà tí bàbá wa ìtàn wà bẹ́ẹ̀ sìn, bàbá wa tó wà bẹ́ẹ̀ ìgbà yẹn ni àwọn ọmọ àwọn tẹ́yẹ tí ò ṣẹlẹ̀ rí kó máa wá sọ pé ìwọ fìlì ẹ ti wá fi sínú kinní school wọn, kọ́ ọmọ máa select pé òun o, ọkùnrin kó máa lóbìnrin lòun. Ó ti wá pọ̀ ń ta rẹpẹtẹ. Ìyá aṣẹ́ náà òun ló lọ yẹn, gbogbo nǹkan kan lọ kan lọ kan lọ, àrí kankan tó dáa.
Àwọn òbí ò wà ní right lórí ọmọ wọn mọ́.
Ah, ó tẹ̀ lágbára jù. Àwọn ọmọ kéékèèké sì yín o. Ẹ ń gbà tán bí ìwọ o, ìwọ feel pé obìnrin ní ẹ o, ìwọ ṣe o, ẹ dẹ̀ wá sọ di right wọn. Nǹkan tí mo ṣe like Bush bàbá ẹ, kò ṣe bàbá Bush ọmọ ẹ nígbà yẹn. I think his name is George Walker Bush, I think so. That pé first name ẹ nìyẹn, mi rántí ìyẹn. Bush kò ṣe bàbá ẹ o.